Aláròye máa wí o.
Mi ò gbáradì fún ipò Olùbàdàn lásìkò yìí, Ládọ́jà. Àwọn olólùfẹ́ ọ̀tún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọ́jà, kò lè pa ìdùnnú wọn mọ́ra nígbà tí wọ́n gbọ́ wípé ọkùnrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ yìí ti dé sílùú Ìbàdàn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2025 yìí. Iná ló wọ̀lú Ìbàdàn bí òṣùpá ọjọ́ 14. Kì í ṣe ohun tó pamọ́ fún ẹnikẹ́ni ní gbogbo ilẹ̀ Yorùbá wípé Ládọ́jà ló kàn wàyí láti gorí àpèrè gẹ́gẹ́ bí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn tuntun. Ṣe láti ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 5 oṣù yìí ní ìgbìmọ̀ Olùbàdàn ilẹ̀ Ìbàdàn ti fọwọ́ sí wípé kó gorí ìtẹ́ gẹ́gẹ́ bí Olùbàdàn, tí wọ́n sì ti fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, kí ìjọba lè ṣàgbékalẹ̀ ètò ìwúyè ọba tuntun náà. Tá ò bá gbàgbé, lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù keje ọdún 2025 yìí lọ́ba Owólabí Ọlákùlẹ́hìn tí í ṣe Olùbàdàn ilẹ̀ Ìbàdàn wàjà. Ṣùgbọ́n láti bí ọjọ́ mélòó kan ṣáájú àsìkò náà lọ́ba Ládọ́jà kò ti sí nílé. Ìlú Èkó lákọ̀ròyìn wa gbọ́ wípé ó wà tí ìròyìn ìpapòdà Olùbàdàn Ọlákùlẹ́hìn fi kàn án lára. Aláròye tún gbọ́ wípé bàbá náà ti di gbádàgbọ́n rẹ̀ láti máa sáré bọ̀ wá sílé fún ètò ìsẹ̀yìndè aṣíwájú rẹ̀ tó wàjà yìí. Ṣùgbọ́n ìròyìn àríyá tó gbọ́ wípé àwọn ẹbí àtàwọn olólùfẹ́ rẹ̀ ti bẹ̀rẹ̀ sí í ṣe, nítorí tí wọ́n mọ̀ wípé òun ní ipò Olùbàdàn kan ló ṣe kúkú tẹ̀ ẹ́ pa sọ́hùn-ún. Kò fẹ́ kí wọ́n máa yọ̀ tàbí ṣàríyá kankan lásìkò tó yẹ kí wọ́n máa ṣèdárò ọba tó tẹrí gbàṣọ. Ẹnìkan tó súnmọ́ ọ̀tún Olùbàdàn yìí sọ fákọ̀ròyìn wa wípé bàbá ti sọ tẹ́lẹ̀ wípé ó di ẹ̀yìn ọjọ́ 21 tí ọba Ọlákùlẹ́hìn wàjà kí àwọn tó padà sílé, kí àsìkò ètò ìdárò ọba fi pé, láìmọ̀ wípé níṣe ni wọ́n kúkú tiẹ̀ máa sọ dídé wọn di ẹ̀yìn ìsìnkú kábíyèsí gan-an. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 8 oṣù kẹjọ ọdún yìí ni wọ́n sìnkú ọba Ọlákùlẹ́hìn, tí ètò gbogbo tó ní í ṣe pẹ̀lú ìdárò ìpapòdà rẹ̀ sì ti parí pátápátá. Gẹ́gẹ́ bí Aláròye tún ṣe gbọ́, kí Ládọ́jà tó wọ ìgboro Ìbàdàn lọ́jọ́ Monde yìí làwọn olólùfẹ́ rẹ̀ ti lọ́ọ́ pàdé rẹ̀ ní tóógẹ̀tì Ìbàdàn, tí wọ́n sì sìn wọnú ìgboro ìlú lọ. Agboolé wọn tó wà nísàlẹ̀ òsì nítòsí Bọ́ńfọ̀tò nìbàdàn ló sì kọ́kọ́ gbà lọ. Ó ní òun gbọ́dọ̀ kọ́kọ́ kí àwọn ẹbí òun náà, kí òun sì júbà àwọn baba ńlá òun tí wọ́n ti ré kọjá lọ. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí làwọn olólùfẹ́ Ládọ́jà káàkiri Ìbàdàn ń dunnú, tí wọ́n sì ń kí ara wọn kú oríire pẹ̀lú bí òkìkí ṣe ń kàn káàkiri wípé bàbá tí àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ràn dáadáa náà ti tàjùdé. Ṣùgbọ́n bàbá tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí sọ wípé òun kò gbáradì fún ipò Olùbàdàn lásìkò yìí o. Nǹkan bíi ọdún 4 sí 9 sí àsìkò yìí lòun ti fọkàn sí wípé òun yóò tó gorí àpèrè ọba. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílé rẹ̀ tó wà ní Bódìjà nílùú Ìbàdàn, ọ̀tún Olùbàdàn tó ti di ọmọ oyè Olùbàdàn báyìí sọ wípé mi ò sí nílé lásìkò tí ọba Ọlákùlẹ́hìn wàjà. Ó dùn mí gidi gan nígbà tí mo gbọ́, nítorí mi ò gbáradì fún ipò Olùbàdàn lásìkò yìí. Mo rò wípé ọba Ọlákùlẹ́hìn ṣì máa lò bí ọdún 5 sí 10 lórí ìtẹ́ kó tó di wípé wọ́n sọ ẹrù ńlá tí wọ́n rù yẹn kalẹ̀ ni. Fún ìdí èyí, òjijì ní ìpapòdà kábíyèsí bá mi. Mi ò fọkàn sí wípé ó máa yá báyìí rárá. Ní báyìí tí mo ti tàjòdè, kò ní pẹ́ rárá tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò fi kéde ọjọ́ ìwúyè tá a máa gba ìwé ẹ̀rí àti ọ̀pá àṣẹ. Ó wàá dúpẹ́ lọ́wọ́ ìgbìmọ̀ Olùbàdàn fún bí wọ́n ṣe fọwọ́ sí i wípé òun tí ipò Olùbàdàn kàn yìí náà ni kí òun gorí àpèrè ọba ńlá náà. Bákan náà ló gba gbogbo ará Ìbàdàn nímọ̀ràn láti jìnnà tèfètèfè sí wàhálà, kí wọ́n sì máa lépa àlàáfíà nígbà gbogbo, nítorí ìlú tí àlàáfíà bá ti ń jọba ní ìdàgbàsókè máa ń tẹ̀dó sí i.